Tó mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàárọ̀, ẹ káàsán, ọdẹ òdùbí. Etí tẹ́ fi gbọ́ wà nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, ẹ ò wá nínú gbé sọnù bí òṣèbí ẹ̀bọ̀. Ọmọ Yorùbá, ẹ mọ̀ jó, ẹ mọ̀ yọ̀. Bàbá Tinubu ṣe bẹbẹ, ẹ máa yọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ mọ̀ jó, ẹ mọ̀ yọ̀. Bàbá Tinubu ṣe bẹbẹ. Ìjẹ́ ẹ ti gbọ́ ìpè bàbá Tinubu ti ṣe bẹ́ẹ̀bẹ́ o, ẹ gbé kinní yìí wá. Bàbá ló kọ̀. Bàbá Tinubu ti ṣe bẹbẹ tó jẹ́ pé ó shock wa gan, ó shock everybody. Ẹ gbọ́, President Bola Ahmed Tinubu ó ti pariwo síta, kódà ó ti pa àṣẹ, has issued a firm directive to the Federal Executive Council, ìyẹn àwọn FEC, ìpè ẹ wá lábẹ́ bó ti wù kó rí, ṣe ní gbogbo ọ̀wọ́n gógó oúnjẹ ẹ mú wálẹ̀. Ó yà yín lẹ́nu bó ṣe shock yìí ló ṣe shock yìí. Bàbá Tinubu ti pa àṣẹ o, ó ní ṣe ní gbogbo ọ̀wọ́n gógó oúnjẹ lábẹ́ bó ti wù kó rí, ẹ mú wálẹ̀, nítorí wípé kò sí nǹkan tó jẹ́ pé oúnjẹ ti wọ́n mọ́. Ta ló sọ èyí? Minister of State for Agriculture and Food Service Security, ìyẹn Senator Aliyu Sabi Abdullahi. Bẹ́ẹ̀ ni o, ó sọ èyí di mímọ̀ ní ibi press conference in Abuja. Abdullahi sọ pé, Abdullahi stated that the government was focusing on ensuring the safe. Ó ní ìjọba ń gbájúmọ́ bí lílọ bíbọ̀ oúnjẹ, agricultural process produce, agricultural product produce, wípé lílọ bíbọ̀ bí oúnjẹ ó ṣe máa lọ nírọ̀rùn tí ò ní sí pé ọ̀wọ́n gógó kankan ń bẹ̀ mọ́. Bàbá ní kò ní sí nǹkan tó jọ mọ́ ọ̀wọ́n gógó mọ́ o, nítorí wípé ẹ já kínní wálẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn gbádùn ẹ̀. Wọ́n ní bàbá Tinubu wọ́n ń ṣe iṣẹ́ lórí pé bí oúnjẹ ṣe máa lọlẹ̀ pátápátá pátápátá, tó jẹ́ pé kò ní sí wàhálà, èyí tí ó fi jẹ́ pé owó kékeré la fi rajà, ọ̀wọ́n la fi gbé wálé. Wọ́n ní gbogbo ìyẹn ni bàbá Tinubu ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ láti fi lè rí pé àwọn dẹ́kun gbogbo bí oúnjẹ ṣe wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. E shock as e take shock na e shock you too. Bó ṣe yà yín lẹ́nu, bẹ́ẹ̀ ló ṣe yà mí lẹ́nu o. Tó bá yá, ẹ máa sọ pé bàbá Tinubu ò ṣiṣẹ́, èyí tó ṣe yìí ńkọ́? Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ já tún tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni ó ní ìjọba bàbá Tinubu ti pa àṣẹ o. Wọ́n ti pa àṣẹ to the FET committee, and lẹ́yìn tó pàṣẹ tán, àwọn aráabí náà dẹ̀ ti ń ṣiṣẹ́ ní orí ẹ̀ gidigidi láti rí i pé àwọn mú àṣẹ bàbá Tinubu ṣẹ. We are promoting safe passage for agricultural goods. Wọ́n fẹ́ kí ọ̀nà tó fi máa máa gbóúnjẹ wọlé kó lè rọrùn. Bàbá Tinubu ti ń ṣiṣẹ́ gidi o. Fún ìdí èyí, clap for bàbá Tinubu. Ẹ jẹ́ kí n gbé yìí débẹ̀. Bẹ́ẹ̀ ni the minister linked this directive to Baba Tinubu broader vision of food sovereignty. Pé ṣẹ́rọ oúnjẹ yìí yóò bọ́ sí ọ̀pọ̀, ṣẹ́rọ oúnjẹ yóò bọ́ sí ọ̀pọ̀. Tó bá yá, ẹ ó mọ̀ ṣe kí ni? Ẹ ó mọ̀ fọwọ́ kó oúnjẹ yín lọ lọ́fẹ̀ẹ́ lófò ni. Ẹ mọ̀ fọwọ́ kó oúnjẹ lọ lọ́fẹ̀ẹ́ lófò ni. Owó mọ́tò gan ò ní dà yín láàmú mọ́. Baba Tinubu sees cooperative as powerful tools to boost livelihood and economic activities. We are reforming. Wọ́n fa àwọn tí ń reform ní o. Àwọn tí ń reform tó túmọ̀ sí wípé ọmọ Nàìjíríà, wọ́n ní ẹ má fọ́. Bàbá Tinubu ní ẹ gbé kínní wá, ẹ má fọ́, nítorí àwọn tí ń ṣiṣẹ́ látàrí bí oúnjẹ ó ṣe wá ní ọ̀pọ̀ fún wa. Ṣùgbọ́n ọmọ Yorùbá, èmi ò tí ì rí o, mi ò tí ì confirm gẹ́gẹ́ bí ohun tí ọ̀gbẹ́ni yìí sọ fún wa, Abdullahi. Ṣùgbọ́n ó nígbà tá a bá tó rí ká tó mọ bó ṣe ń lọ. Wọ́n ní bàbá Tinubu ń ṣiṣẹ́ gidigidigidi gan. Ẹ wọ ẹ̀yàn mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ara tá a fi pariwo pé kẹ́ ẹ jábọ́, kẹ́ ẹ jábọ́ ni pé wọ́n ti mọ̀ pé ní ti ohun àlùmọ́nì níta àgbẹ̀, Ọlọ́run fi dá wa Yorùbá lọ́lá ni. Ọlọ́run fi dá wa lọ́lá ni.
And tá bá dẹ̀ continue tá a jókòó lórí nǹkan tọ́lọ́run fún wa, ó ṣeé ṣe kí a jàjà borí. Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe ká jàjà borí. Ṣùgbọ́n nítorí pé àná ní nǹkan tọ́lọ́run fún wa, àwa di ẹni tó tàràkà tó fi jẹ́ wípé a ò lè mọ tó tọ́ mọ́. Ṣùgbọ́n sì ojú wa ti là, ojú wa ti là o. Bàbá Tinubu, ẹ dákun, ẹ bá wa pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú wa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ pín orílẹ̀-èdè kó ní kálukú wa lọ lọ́tọ̀ọ̀tọ̀. We are tired. Ó ti sú wa, ó ti rẹ̀ wá. A ò ṣe wọ́n Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí látìgbà tá a ti wà wọ́n Nàìjíríà, àǹfààní kí ni wọ́n Nàìjíríà dà fún wa? Kò dá kankan fún wa. Fún ìdí èyí, ká kúkú wà lórí ọwọ́ wa. Ká dá dúró gan kò fẹ́ẹ̀ sàn. Torí, hey, ìjẹ́ ẹ mọ̀ pé àbí ká sọ pé bàbá Tinubu ti fi style style múra ọdún kejì lẹ̀, àbí ká ní wọ́n fi style style múra 2027 lẹ̀. Wọ́n wá wò pé kí làwọn lè fi tú àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká já gbogbo nǹkan wálẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, ọpọlọ táwọn máa ń lò nìyẹn. Tó bá ti kú bí ọdún 2 àbọ̀dún kàbọ̀ kí wọ́n lọlé, kí wọ́n ṣe tán lọ́gọ́lójì, ọkọ̀ gbọ́ wípé eléyìí ti wálẹ̀, eléyìí ti wálẹ̀. Ìgbà ẹni máa gbọ́, ah, ó káre àwọn ọmọ Nàìjíríà mẹ́rin. Ìgbà làwọn náà máa ní ó kó iṣẹ́ ló ṣe. Ẹ jẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì tán, a tún jẹ́ kó skyrocketing, a tún sáré ju ti tẹ́lẹ̀ lọ, tó túmọ̀ sí pé we are tired of that lamba. Ó ti sú wa lamba tẹ̀ múlẹ̀ fún wa. Ẹ wo, ẹ fún wa ní òmìnira wa. Yorùbá Nation òun la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jà wá lógún. Kí ni yóò lè ṣe rí? A ò lè máa wà ní ìrẹ́pọ̀ mọ́ nítorí bí wọ́n ṣe ń pa wá yóò ti sú wa. Òní Fúlàní ṣe lè, ọ̀la Fúlàní ṣe lè, and yet ìjọba ò rí nǹkan kan ṣe sí i. Ṣọ́ sọ fún yín pé tìfun lọ̀rọ̀ ni wá ni? Wọn ò rí nǹkan kan ṣe sí i. Ẹ wo ọmọ Yorùbá, àsìkò ti tó láti jára wa gbà. Àsìkò ti tó láti gbára wa. La fi sọ pé ẹ jẹ́ á bọ́, nítorí bá a bá bọ́, á lè lànà àbáyọ fún wa. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ bó, ẹ bó, ẹ bó kó lọ fàáfàá. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jọ́ yà àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. A ó máa bẹ́ ò bí ẹni bẹ́ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ́ náà o. Gbogbo ẹ tó wá láòdìdé, ó máa láòdìdé bá la fi kì í pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.